Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kọ́ má máa bínú ẹ̀ láìláì, kọ́ má máa bínú ẹ̀. Àwọn kan ló dá ẹ̀, àwọn kan bá dá ẹ̀. Ìlànà tó dọ́là, lágbàjá yàwó, lágbàjá ṣubú, tàbí lọ́wọ́ ó jẹ́ láwọ̀. Àṣetà ló ṣe. Alábí, àgbàdo ní wọ́wọ́ ẹ̀. Àgbàdo ní wọ́wọ́ ẹ̀. Owó, owó, àgbẹ̀dàdùkọ. Kùtì lówó jẹ́ lédè Haúsá. Màá tó owó sí lédè Ìgbò. Iye owó, owó, àgbẹ̀dàdùkọ. Owó, owó, àgbẹ̀dàdùkọ. Owó, owó, àgbẹ̀dàdùkọ. Ọ̀yá lógún náà dáńsì ọ̀mẹ́gùn náà gàdá o. Ṣéun Fújì ni ó. Bàbá wá sí lámì o. Àwọn gáàsì mi ní o. Àbúrò sábì ti dá sí o. Àbúrò sábì ti dá sí o. Àwọn gáàsì mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.